Mo gbàdúrà pé gbogbo agbára tí ń dìde lòdì sí yín lónìí, ọ̀run bàjẹ́ lórúkọ Jésù. Ẹ̀yin láláyọ̀ àtònídùnnú. Ohun tí mò ń bá sọ̀rọ̀ lónìí ni pé agbára ogun máa tán láyé rẹ. Ogun tí ń fi ara ní ọ́, ogun tí ń kún ọ lójú, ogun tí ń fìyà jọmọ, ogun tí ń fìyà jàgọ́ ara rẹ, ogun tí ń fìyà jẹ ẹ̀tọ́ rẹ, ogun tí ń sọ pé òun ní jí orí mú, agbára rẹ máa tán o. Agbára ogun máa tán láyé rẹ. Ẹ̀yin tẹ́ mọ̀ pé agbára ogun yóò tán láyé yín, ẹ máa ṣe àmì mo ṣe ń dá ṣàdúrà. Gbogbo agbára ogun tó dúró tì lónìí, Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Agbára ogun tán dá mọ́nú àgọ́ ara yín, tán fi sínú àgọ́ ara yín, tá à ń pè ní ọfà tàbí àmì ojú kan, lónìí òpin débá lórúkọ Jésù. Kí ni ogun gan? Kí lágbára rẹ̀? Ogun ni nǹkan kan tí ń ṣèyàn, téèyàn fẹ́ bọ́ tí ò ráàyè bọ́. Agbára wo ni? Agbára Sátánì ló ń ti ogun lẹ́yìn láyé yẹn. Ó ní mọ́ ń dáná ogun, á wá lo agbára rẹ̀ pé kí náà yẹn ọmọ jò lọ. Gbogbo inú ogun tán dá sáyé ọmọ yín, tán dá sáyé yín lónìí, ọ̀run bàjẹ́ lórúkọ Jésù. Ìwọ fúnra rẹ mọ̀ pé wọ́n dáná ogun sára rẹ ni. Ìwọ náà mọ̀ pé agbára kan ń ti ogun rẹ lẹ́yìn. Ọmọ rẹ ó kàwé, kò wọ́n jò ríṣẹ́. Ọmọ rẹ ó kọ́ṣẹ́, kòrónà lọ. Ọmọ rẹ ó ń gbàjákulẹ̀ ń bí àṣeyọrí. Agbára kan náà ni ó wà tí ń ti ogun ayé ẹ̀ lẹ́yìn. Agbára tí ń ti ogun ayé lẹ́yìn yẹn lónìí, òpin débá lórúkọ Jésù. Lọ́kùnrin lóbìnrin, lọ́mọ èké lágbàlagbà, níbi ó yẹ kó wà kọ́ lọ́wọ́ ẹ̀ o. And then níbi ó yẹ kó o dé, òbúrọ̀ débẹ̀. Àìdébẹ̀ rẹ ogun ni o. Tó o bá tún wá débẹ̀, ìgbà yẹn láyọ̀ máa ń dé. Ṣùgbọ́n agbára kan ti ogun ayé ẹ̀ lẹ́yìn. Iṣẹ́ tágbára yẹn ń ṣe ni pé ó fi ọ́ pamọ́, kò jẹ́ ká yé orí ọ, ó ń fìyà jẹ ọ́, ó ń sọ ọ́ di ẹdun arinlẹ̀. Ó lè jẹ́ lójú àlá, ó lè jẹ́ lójú ayé, ó lè jẹ́ lójú oorun. Agbára kan ní. Gbogbo agbára tí ń fogun jọ, òpin dé bá sẹ́wọ̀n lórúkọ Jésù. Tí mo fẹ́ kó mọ̀ rẹ, ó lè bọ́. Báwo ló ṣe bọ́? Jẹ́ ká jọ wojú Ọlọ́run papọ̀. Mọ́ sọ pé ó ti sú ọ, mọ́ sọ pé ó ti sú ọ. Èmi tí mò ń bọ́ sọ̀rọ̀ yìí, ilé wòlíì tí mo dé ó pọ̀ jáǹtìrẹrẹ, 50 mo dé kí n tó bọ́ o. Torí mo mọ̀ pé màá mọ̀ struggle náà ni, pé màá pàpà bọ̀ náà ni. Ó lè jẹ́ pé bí eléyìí ni wọ́n ló ti bọ̀ tọ́rọ̀ ló fi dayọ̀. Jẹ́ ká wojú Ọlọ́run lórí ogun tó ń jọ yìí àtagbára rẹ̀, because agbára èṣù, Olúwa ló bá sọ́dà sán. Pèmí kájọ gbàdúrà papọ̀ pẹ̀lú nọ́mbà tí mo pè síta yẹn. Tó bá fẹ́ wá mi wá, bóyá ẹ wà Nàìjíríà, máa prefer kẹ́ ẹ wá kọ́mọ̀jọ́ orí fóònù. Ìbàdàn mo wà. Tẹ́ bá ti dé Ìbàdàn, ẹ bá dé Ṣàngó, ẹ wọ mọ́tò pé ẹ ń lọ sí Adéọ̀sùn, Ṣàngó Ìbàdàn. Ẹ sọ pé ẹ ń lọ sí Àwọ̀tán. Tẹ́ bá ti dá Àwọ̀tán, ẹ gbọ́kadà pé ẹ ń lọ Adéọ̀sùn. Láti Ṣàngó dáwọ̀tán, látàwọ̀tán sí Adéọ̀sùn 2, ibẹ̀ látẹ̀dọ̀ sí gbogbo ọjọ́ Tuesday. Ẹ ráyọ̀, ẹ báyọ̀ pàdé lórúkọ Jésù.